Ìjà ńlá bẹ́lẹ̀ láàrin ẹgbẹ́ agbésùnmọ̀mí tí wọ́n sọ pé àwọn ti ronúpìwàdà pẹ̀lú ẹgbẹ́ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Katsina. Ayédèrú oògùn jẹjẹrẹ ọyàn ti lu ìgboro pa ní ilẹ̀ Nàìjíríà. Alábọ̀rùn ti ń di ẹ̀wù máwọn ènìyàn àgbègbè ìpínlẹ̀ Kwara pẹ̀lú bí àwọn agbébọn tún ṣe ya wọ agbègbè kan tí wọ́n sì dẹ́mi àwọn ènìyàn légbodò. Iná gbé olè kan ní ìdí tiransífọ́mà ní ìpínlẹ̀ Enugu bí ó ṣe ń gbìyànjú láti gé wáyà èyí tí ó wọ ìdí tiransífọ́mà náà lọ. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ ó máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ìjà ńlá bẹ́lẹ̀ láàrin ẹgbẹ́ agbésùnmọ̀mí tí wọ́n sọ pé àwọn ti ronúpìwàdà pẹ̀lú ẹgbẹ́ fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Katsina. Kò dín ní àwọn ènìyàn 18 tí wọ́n gbẹ́mìí mì látàrí ìtàpórógan ìbọn èyí tí ó ṣẹlẹ̀ láàrin àwọn ẹgbẹ́ fìjìláńtẹ́ kan àti àwọn ikọ̀ agbésùnmọ̀mí tí wọ́n sọ pé àwọn ti ronúpìwàdà ní ìpínlẹ̀ Katsina. Ìjọba ìpínlẹ̀ Katsina òun ni ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ wípé ó ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 17 oṣù kẹta ọdún 2026 yìí ní agbègbè Falale àti Kadobe ní ìjọba ìbílẹ̀ Jibia ní ìpínlẹ̀ Katsina. Alábòójútó fún ọ̀rọ̀ abẹ́lé àti ètò ààbò àárín ìlú, Nasir Muazu, ní ìpínlẹ̀ Katsina ni ó fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde kan èyí tí ó fi léde, tí ó sì ń ṣàlàyé wípé ìtàpórógan ọ̀hún ni ó bẹ́lẹ̀ láàrin àwọn ikọ̀ fìjìláńtẹ́ pẹ̀lú àwọn agbébọn tí wọ́n sọ pé àwọn ti ronúpìwàdà. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, àwọn afurasí agbébọn tí wọ́n ti ronúpìwàdà mẹ́ta ni wọ́n gbẹ́mìí mì ní ìfọ́nà ìfọ́ṣù nígbà tí ìtàpórógan ọ̀hún tí ó bẹ̀rẹ̀. Nígbà tí ìtàpórógan ọ̀hún tí ó ń fẹjú kẹ̀kẹ́ sí i láàrin àwọn ikọ̀ fìjìláńtẹ́ àti àwọn agbésùnmọ̀mí tí wọ́n sọ wípé àwọn ti ronúpìwàdà ni wọ́n bá fárígá tí wọ́n sì jáde lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n láti dáná ìbọn yá àwọn ará ìlú pẹ̀lú àwọn fìjìláńtẹ́ ọ̀hún. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn 15 mìíràn ni wọ́n tún gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra pẹ̀lú àwọn mẹ́ta tí wọ́n ti kọ́kọ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra tẹ́lẹ̀, ló fi jẹ́ kí àwọn tí wọ́n gbẹ̀mí mì níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún kí wọ́n pé 18. Muazu jẹ́ kó di mímọ̀ wípé àgbáríjọpọ̀ ikọ̀ tó ń mójútó ètò ààbò ní ìpínlẹ̀ Katsina pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá àti ẹ̀ka iléeṣẹ́ ètò ààbò ìpínlẹ̀ tí a mọ̀ sí Department of State Service tó fi mọ́ àwọn ará ìlú àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́ mìíràn ni wọ́n jọ parapọ̀ tí wọ́n sì lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ láti wá gbódẹ́kun ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún bí wọ́n ṣe dé ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ ni wọ́n sa gbogbo ipá wọn láti rí i dájú wípé gbogbo nǹkan ló lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀ tí wọ́n sì kápá rògbòdìyàn náà. Alábòójútó ọ̀hún ni ó tún jẹ́ kó di mímọ̀ wípé òun rọ àwọn ará ìlú láti má káyà sókè, láti wà ní ìbàlẹ̀ ọkàn, nítorí wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò gbogbo ni wọ́n ti ń ṣe iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọn yóò sì fi ojú àwọn ọ̀bàyéjẹ́ yòókù hàn dé. Ó fi kún un wípé ìṣèjọba Gómìnà Dikko Umaru Radda tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Katsina ni ó sì ní ìfarajìn tó gúnmọ́ sí wíwágbódẹ́kun ìṣòro àìsí ètò ààbò àti dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ìpínlẹ̀ náà. Ó wáá jẹ́ kó di mímọ̀ wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ni ó mọ ìrora àti àdánù ńlá tí ó dé bá àwọn ẹbí tí wọ́n pàdánù àwọn ènìyàn wọn. Ó wáá ṣe ìfìdímúlẹ̀ rẹ̀ wípé ìjọba ni yóò rí dájú wípé ìdájọ́ tó péye àti ètò ààbò wà fún àwọn ará ìlú àti àwọn tó ṣe ìkọlù ọ̀hún sí àwọn agbègbè náà. Bí ẹ ò bá gbàgbé, ìṣèjọba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Ààrẹ Muhammadu Buhari, ni ó mú ríró àwọn agbésùmọ̀mí èyí tí wọ́n ti ronúpìwàdà ló mú ríró wọn lágbára lọ́kùn-ún-kúndùn, èyí tí àwọn ènìyàn sì ń kọminú wípé àwọn tó ń gbésùmọ̀mí tí wọ́n ń dá ẹ̀mí àwọn ènìyàn légbodò, tí wọ́n ń pa àwọn ènìyàn ní ìfọ́nà ìfọ́ṣù ní orílẹ̀-èdè Nàìjíríà ló mú lọ́kùn-ún-kúndùn láti máa ró lágbára látàrí wípé wọ́n sọ wípé àwọn ti ronúpìwàdà. Ṣebí àwọn àgbà náà ló ní wípé kì í tán lára onígángaǹgán kó má kú háì. Ṣé ẹni tó sọ wípé òun ò jà mọ́, tó sì ti fi gbogbo ọjọ́ ayé rẹ̀ àkọ́kọ́ tó ti fi gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn, ṣerú ẹni bẹ́ẹ̀ ló yẹ ká máa ró lágbára ní orílẹ̀-èdè Nàìjíríà? Àtúbọ̀tán rẹ̀ rèé, ẹni tí wọ́n ró lágbára tí ó tún padà jáde sílùú láti wá domi àlàáfíà ìlú rú. Ṣé ó wáá yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà máa ró àwọn agbésùnmọ̀mí tí wọ́n sọ wípé àwọn ti ronúpìwàdà lágbára nílẹ̀ yìí? Alábọ̀rùn ti ń di ẹ̀wù máwọn ènìyàn àgbègbè ìpínlẹ̀ Kwara.
Pẹ̀lú bí àwọn agbébọn tún ṣe ya wọ agbègbè kan tí wọ́n sì dẹ́mìí àwọn ènìyàn légbodò. Àwọn afurasí agbébọn adàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ajé ni wọ́n tún ya wọ agbègbè kan tí wọ́n pè ní Ọ̀yátẹ̀ ní agbègbè Ọ̀rọ̀-Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sì dá ẹ̀mí àwọn ènìyàn légbodò. Níbàámu pẹ̀lú àwọn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ni ó ti ń di lemọ́lemọ́ láàárín bíi ọ̀sẹ̀ 2 báyìí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ Ẹtì tó kọjá ní àwọn adìhámọ́ra agbébọn adàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ya wọ ibi tí àwọn mùsùlùmí ti ń kírun ní ọjọ́ Ẹtì tí ó kọjá, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn ya wọn, tí wọ́n sì ń kó àwọn ẹlòmíín lọ́pọ̀pọ̀n wọ inú igbó, ṣùgbọ́n tí àwọn òṣìṣẹ́ aláàbò ní agbègbè náà sì tètè jí gìrì sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti wá gbódẹ́kun rẹ̀. Ó tún wá jẹ́ kó di mímọ̀ wípé ní ọjọ́ Ajé bákan náà ní agbègbè yìí ni àwọn agbébọn ọ̀hún tún ya wọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí òkè láti fi dẹ́rù ba àwọn ènìyàn àti láti lè fi kó àwọn ènìyàn wọ inú igbó, ṣùgbọ́n èyí ni kò jẹ́ àṣeyọrí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí ajínigbé adàlúrú agbébọn ọ̀hún ni wọ́n wá láti ìpínlẹ̀ Kogi tí wọ́n sì wọ agbègbè Kwara láti lè fi ṣe ìkọlù sí ìlú Ọ̀yátẹ̀ ní agbègbè Ọ̀rọ̀-Àgọ́ ní ìpínlẹ̀ Kwara. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ìkọlù ọ̀hún ni ó ti ń di lemọ́lemọ́ ní agbègbè náà láì wo bí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe ti dá ikọ̀ Operation Savannah Shield sílẹ̀ ní agbègbè ọ̀hún. Àwọn agbébọn ọ̀hún ni wọn kò bẹ̀rù ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò náà tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ wọn lọ ní agbègbè náà. Nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà, iléeṣẹ́ ọmọ ológun jẹ́ kó di mímọ̀ wípé òun yóò gbé ìgbésẹ̀ láti ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn tí ó jẹ́ alákatakítí agbésùnmọ̀mí adàlúrú ọ̀hún tí wọn yóò sì fi ojú wọn ba ilé-ẹjọ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé àwọn afurasí agbébọn èyí tí ó ṣekú pa àwọn ènìyàn ní agbègbè Wòrò ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara ni wọn yóò ti ṣe iṣẹ́ ìwádìí lé lórí láti lè fi kélé òfin gbé wọn. Bí ẹ ò bá gbàgbé, olú iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti jọ ṣiṣẹ́ papọ̀ láti lè fi dá ikọ̀ ìṣàkóso ètò ààbò tí wọ́n pè ní Operation Savannah Shield sílẹ̀ ní ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Niger láti lè fi bójútó gbọmọgbọmọ àìsí ètò ààbò èyí tí ó wà ní àwọn ìpínlẹ̀ méjèèjì yìí. Ṣùgbọ́n àwọn agbébọn ni wọn ò náání àwọn ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ Nàìjíríà gbé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ agbègbè ọ̀hún láti máa ṣe iṣẹ́ láabi wọn. Ní ọjọ́ Ajé ní ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀ níbi tí àwọn agbésùnmọ̀mí ti yin àdó olóró ní àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Borno, èyí tí ó dá ẹ̀mí àwọn ènìyàn tí ó lé ní 20 légbodò, tí àwọn ènìyàn tó sì lé ní 100 sì farapa yánnayànna. Lẹ́yìn náà ni àṣẹ jáde láti ẹnu ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, èyí tí ó pa fún iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà láti lọ sí agbègbè ọ̀hún láti lọ wá ìyanjú sí àwọn rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Bí ẹ ò bá gbàgbé, ní àná tí ó ṣe ọjọ́ Ìṣẹ́gun ní ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ Aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu ni wọ́n kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn United Kingdom, láti lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alákòóso orílẹ̀-èdè náà. Àwọn ọ̀rọ̀ tó ti wá ń jẹyọ nígboro báyìí ni wípé ṣó yẹ kí ààrẹ fi iná sí orí òrùlé sùn kó kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà? Kò yẹ kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀ sínú àwọn rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí kó sì kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú alákòóso orílẹ̀-èdè náà. Iná gbé olè kan èyí tí ó fẹ́ jí wáyà ká ní ìdí transformer ní ìpínlẹ̀ Enugu. Afurasí kan rèé èyí tí iná gbé nígbà tí ó ń gbìyànjú láti gé wáyà èyí tí ó wọ ìdí transformer tí ó ń mú iná wọ agbègbè kan ní ìpínlẹ̀ Enugu, èyí tí ó jẹ́ ti Main Power Electricity Distribution Limited. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni ó ṣẹlẹ̀ ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun àná, ọjọ́ 17 oṣù kẹta ọdún 2026 yìí ní agbègbè Okonobi ní ìpínlẹ̀ Enugu. Níbẹ̀ ni iná ti gbé arákùnrin ọ̀hún nígbà tí ó ń gbìyànjú láti gé wáyà iná èyí tí ó ní kìlówáàtì 500 níye nígbà tí ó ń gbìyànjú láti gé wáyà iná tí ó wọ ìdí transformer ní agbègbè Independence Avenue, Independence Layout ní ìpínlẹ̀ Enugu. Níbàámu pẹ̀lú iléeṣẹ́ mọ̀nàmọ́ná Main Power Electricity Distribution Limited ọ̀hún, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé afurasí ọ̀hún ni wọn ò tí ì dámọ̀ báyìí, ṣùgbọ́n tí àwọn nígbàgbọ́ wípé ó wá pẹ̀lú àwọn ìsọmọgbèrè tí wọ́n jọ hu ìwà láabi ọ̀hún, tí wọ́n sì ti jọ tú wáyà méjì èyí tí ó ń gbéná wọ ìdí transformer ọ̀hún. Ṣùgbọ́n ìgbìyànjú láti tú wáyà kẹta èyí tí ó wọ ìdí transformer náà ni ó jẹ́ pé lójijì ni iná dé, èyí tí iná sì gbé arákùnrin ọ̀hún pa. Olórí ẹ̀ka ìbára-ìlú-sọ̀rọ̀ níléeṣẹ́ ọ̀hún, Emeka Eze, ni ó jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ aburú yìí òun ni ó ṣẹlẹ̀ ni ó sì ti ń fa ìkọminú lórí bí àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá ṣe máa ń lọ àwọn ibi tí ìjọba ti pèsè sílẹ̀ tí ó jẹ́ ohun amáyédẹrùn láti lọ́ọ́ bà á jẹ́. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé olóògbé náà ni kò dá ìwà ọ̀hún hù lásán, ṣùgbọ́n ó ṣeé ṣe kí wọ́n pé méjì àbí mẹ́ta tí wọ́n jọ hu ìwà bẹ́ẹ̀, látàrí wípé wọ́n ti ká wáyà méjì tí ó wọ ìdí ẹ̀rọ amúnáwá transformer ọ̀hún, wọ́n ti ká lọ. Ìkẹta ni wọ́n gbìyànjú láti ká kó tó di wípé iná dé, ṣùgbọ́n wáyà méjì èyí tí wọ́n ti kọ́kọ́ ká ni wọ́n ti kó sá lọ. Eze ni ó wá ṣe ìkìlọ̀ wípé irú ìwà ọ̀daràn yìí ni kò kàn ba iṣẹ́ èyí tí iléeṣẹ́ amúnáwá èyí tí wọ́n ṣe jẹ́, ṣùgbọ́n èyí tí ó lè dá wàhálà sílẹ̀ bí iná ò bá sí ní àdúgbò. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé ìṣiṣẹ́pọ̀ ará ìlú pẹ̀lú iléeṣẹ́ èyí tó ń mú iná mọ̀nàmọ́ná wá nílùú ni ó lè mú kí irúfẹ́ ìwà ìbàjẹ́ yìí kí ó kúrò láàrin àwùjọ. Ó wáá pè fáwọn ènìyàn agbègbè náà láti máa fojú sọ́rí láti máa dáàbò bo dúkìá ìjọba àti èyí tó lè mú kí ìpalára bá agbègbè wọn. Ìròyìn ọ̀hún ni ó tún fìdí rẹ̀ múlẹ̀ wípé òkú olóògbé ọ̀hún ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùú-pamọ́-sí ti iléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ìpínlẹ̀ Enugu. Ayédèrú oògùn jẹjẹrẹ ọyàn ti lu ìgboro pa ní ilẹ̀ Nàìjíríà. Àjọ tó ń mójútó ohun jíjẹ àti oògùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, NAFDAC, ni ó ti ké gbàjarè síta fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa fojú sọ́rí látàrí oògùn Fesgo kan èyí tí ó jẹ́ oní mìlígíráàmù 600 níye, èyí tí wọ́n ti kẹ́fín pé ó wà ní ilẹ̀ Nàìjíríà báyìí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ó jẹ́ ayédèrú oògùn fún àìsàn jẹjẹrẹ ọyàn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tó jáde láti ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó tó wà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé oògùn ayédèrú ọ̀hún ni ó ti wà níta, èyí tí ó sì lòdì sí oògùn èyí tí iléeṣẹ́ Roche tí ó ń pèsè oògùn Fesgo ọ̀hún gẹ́gẹ́ gbé jáde pẹ̀lú nọ́mbà ìdánimọ̀ B2346B16 àti C3809C5 tí ó jẹ́ ojúlówó oògùn tí ó wá láti ọ̀dọ̀ iléeṣẹ́ Roche. Àjọ ọ̀hún jẹ́ kó di mímọ̀ wípé oògùn èyí tí ó ní nọ́mbà ìdánimọ̀ 63809C5 ọ̀hún ni ó yẹ kó ní mìlígíráàmù 10, ṣùgbọ́n tí èyí tí ó jẹ́ ayédèrú sì lọ ní mìlígíráàmù 20 tí ó sì ń ṣe àkóbá fún ara. Fesgo ni oògùn kan tí wọ́n máa ń lò láti fi gbógun ti àìsàn jẹjẹrẹ ọyàn, èyí tí ó wà láti pa gbogbo àwọn ohun tó ní ṣe pẹ̀lú jẹjẹrẹ nínú ara. Iléeṣẹ́ Roche tí ó jẹ́ iléeṣẹ́ tí ó ń gbé oògùn Fesgo gẹ́gẹ́ jáde ni ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti rí èyí tí ó jẹ́ ayédèrú oògùn ọ̀hún, tí wọ́n sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lé lórí láti lè fi mọ iléeṣẹ́ èyí tí ó fẹ́ ba iléeṣẹ́ Roche lórúkọ jẹ́. Iléeṣẹ́ Roche ni ó ti wá gbé àwọn ìdánimọ̀ èyí tí àwọn ènìyàn yóò mọ̀ láti fi dá ayédèrú oògùn mọ̀ sí ojúlówó. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé nọ́mbà ìdánimọ̀ iléeṣẹ́ ọ̀hún ni kò ní sí lára oògùn náà, tó fi mọ́ nọ́mbà èyí tí wọ́n ń pè ní manufacturing number, nọ́mbà tí wọ́n fi pèsè ni yóò jẹ́ nọ́mbà èyí tí kò jẹ́ ojúlówó, tó fi mọ́ àwòrán aládàámọ̀ tí a mọ̀ sí barcode ni kò ní sí ní orí páálí oògùn náà. Iléeṣẹ́ ọ̀hún tún jẹ́ kó di mímọ̀ wípé kí gbogbo ará ìlú kan máa fojú sọ́rí láti mọ oògùn tí ó jẹ́ ayédèrú yàtọ̀ sí èyí tí ó jẹ́ ojúlówó. Iléeṣẹ́ NAFDAC ni ó ti wá sọ wípé àwọn náà yóò gùn lé iṣẹ́ ìwádìí láti lè fi mọ iléeṣẹ́ èyí tí ó gbé oògùn ayédèrú Fesgo oní mìlígíráàmù 600 jáde ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó ń ṣe àkóbá fún àwọn ènìyàn tó ní jẹjẹrẹ.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́, wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.